Ariwo kékeré kọ́ ni ó sọ lórí ọ̀rọ̀ náà, tí àwọn èèyàn sì ń pariwo pé ìjà ẹ̀sìn ni wọ́n fẹ́ẹ́ dá sílẹ̀ nílẹ̀ Yorùbá náà, pẹ̀lú tí mọ́ṣáláṣí àpapọ̀ àgbègbè Lẹ́kì tó wà lérékùṣù Èkó ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Lekki Central Mosque, tí wọ́n ṣe ètò di ariwo ńlá pàápàá lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ni mọ́ṣáláṣí àpapọ̀ Lẹ́kì, ìyẹn Lekki Central Mosque, ṣe? Ó mà ní bí wọ́n ṣe lọ gbé ìpolówó, ìyún èyí tí wọ́n ń pè ní bánà, ìyún pátákó ìpolówó tí wọ́n ń pè ní bánà, tí wọ́n lọ gbé síwájú mọ́ṣáláṣí wọn gbàgàdà, èyí tí wọ́n sì kọ síbẹ̀ pé, èyí tí wọ́n lọ fi síbẹ̀ wípé "Jesus is not God", ìyún pé Jésù Kristi táwọn Kìrìsìtẹ́nì tó ń pè ní Ọlọ́run kì í ṣe Ọlọ́run o. Kódà wọ́n tún kọ àáyá Kùránì láti Kùránì ẹsẹ̀ karùn-ún, orí 5, ẹsẹ̀ 72, Quran 5:72, wọ́n tún kọ síbẹ̀. Eléyìí sì ni àwọn èèyàn, pàápàá àwọn Kìrìsìtẹ́nì, rí tó di ariwo lórí ẹ̀rọ ayélujára. Nínú àyá Kùránì náà èyí tí wọ́n gbé síbẹ̀, inú ti sọ síbẹ̀ pé Allah says they have disbelieved, those who say that God is the Messiah, Jesus the son of Mary, while the Messiah had said, "Children of Israel, worship God, my Lord and your Lord. God has forbidden paradise to anyone who worships something else beside him." Ètí Yorùbá ẹ̀ túmọ̀ sí pé Allah sọ pé gbogbo àwọn tó bá sọ yìí pé Ọlọ́run ni Jésù, ìyẹn ọmọ Maria, òun ni ẹni náà ó ti di kèfèrí. Bẹ́ẹ̀ ni Jésù Kristi ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì fúnra ẹ̀ pé kí wọ́n máa sin Ọlọ́run nìkan, nítorí pé òun nìkan ni Ọlọ́run, àti pé ẹni tí ó bá ń sin nǹkan míì yàtọ̀ sí Allah yóò wọ iná ọ̀run àpáàdì. Ìyún àyá Alukurani tí àwọn Lekki Central Mosque kọ síwájú mọ́ṣáláṣí wọn rèé gbàrà tí àwòrán náà tó sì lù sórí ẹ̀rọ ayélujára ní àwọn Kìrìsìtẹ́nì náà àti fa ìbínú yọ wípé n tó gbé ẹ̀sìn àwọn ró táwọn gbàgbọ́ ni pé Jésù ló dá wọn gangan ni Ọlọ́run tó dá wọn, àti wípé bí wọ́n bá wá lọ ń kọ́ síbẹ̀ ìpè Jésù kì í ṣe Ọlọ́run, bí ìgbà pé wọ́n ń tọ́jà wọn ni. Ọ̀rọ̀ yìí ó mà di ariwo lórí ẹ̀rọ ayélujára débi tí àwọn Kìrìsìtẹ́nì tá ń fi ẹ̀sùn kan àwọn mọ́ṣáláṣí náà wípé tó bá jẹ́ pé àwọn ni làwọn ṣe nǹkan tó bí àwọn mùsùlùmí nínú bẹ́ẹ̀, pé yóò ti di wàhálà, wọn yóò ti wá dáná sun ṣọ́ọ̀ṣì àwọn àbí kọlù àwọn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yìí tó ti wá ń di wàhálà, tí àwọn èèyàn tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn, ogun ẹ̀sìn ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà dá sílẹ̀, ó ní àwọn mọ́ṣáláṣí náà ti lọ yọ ni wọ́n lọ yọ ìpolówó, ìyún bánà tí wọ́n so síta tó di ariwo náà. Ọ̀kan pàtàkì lára àwọn tó ń kírun mọ́ṣáláṣí náà tó wà lágbègbè náà, Túndé Àlàbí, tó ya fídíò mọ́ṣáláṣí náà ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí, ló jẹ́ kó di mọ̀ pé wọ́n ti yọ pátákó ìpolówó náà kúrò lára mọ́ṣáláṣí ọ̀hún. Ṣùgbọ́n táwọn èèyàn sọ pé ọ̀rọ̀ ọ̀hún wọ́n fẹ́ fi dá wàhálà ẹ̀sìn àti ìjà ẹ̀sìn sílẹ̀.